Yorùbá lèmi o.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin ènìyàn mi láti gbogbo ibi tẹ́ tí ń wò mí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣàlàáfíà ni gbogbo yín wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká tún rí ọjọ́ ti èní. Lénìí, ọ̀rọ̀ kan ló kàn ló ń rú mi lójú, ló ń gbé mi lọ́kàn tí mo ní kí n tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn tó ń wò wá, àwọn tó ń gbọ́ wá. Mo ṣàkíyèsí pé àwọn Yorùbá nígbà míì wọ́n máa ń lo ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì. Mo ti rò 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 pé kí ni ìdí ẹ̀. Mo wá wò pé kí n béèrè lọ́wọ́ àwọn tèmi bóyá ẹ lè ṣàlàyé fún wa, torí ó jẹ́ nǹkan tó máa ń pa mí lẹ́rìn nígbà míì. Ẹ mọ̀ bí àwọn ọ̀rọ̀ bíi dáadáa, nǹkan dáa, ṣùgbọ́n tó bá tún máa tún sọ, wọ́n á tún ní dáadáa. Why tí, kí ló dé tí ó ṣe jẹ́ pé wọ́n ń lo dáa yẹn lẹ́ẹ̀mejì dáadáa? Àwọn míì máa ní gbọ́mọgbọ́mọ, ẹni tó bá ń jí ọmọ gbé, gbọ́mọgbọ́mọ. Ìmíì wọ́n á ní gbèdígbèdí, ó ní ọ̀rọ̀ kan tó máa ń sọ ńgbà yẹn, mi ò tiẹ̀ mọ ìtumọ̀ ẹ̀, ó dàbí pé eré ni wọ́n máa fi ń ṣe gbèdígbèdí, wọ́n á ní gbèdígbèdí. Àwọn kan máa ní ránṣọránṣọ, ránṣọránṣọ, tailor ni wọ́n ń pè ní ránṣọránṣọ. Kí ló dé tí wọ́n ṣe ń rán aṣọ, èèyàn ránṣọ, èèyàn ránṣọ, ẹni tó ń ránṣọ, why tó ṣe ń láti, kí ló dé tó ṣe ń láti sọ lẹ́ẹ̀mejì, ránṣọ ránṣọ? Wọ́n á ní rírí, rí, ó rí, rírí. Kí ló dé tí wọ́n ṣe ń pè ní rírí tó ń sọ lẹ́lẹ́kejì? Ìmíì ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìmíì ní yànmùyánmú, yànmùyánmú tí gbogbo wa mọ̀ sí mosquito. Ọ̀rọ̀ náà ó rú mi lójú, mo wá wò pé kí n béèrè lọ́wọ́ àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè ṣàlàyé fún mi, please help my curiosity. Kí ló dé tí Yorùbá máa fi ń lo ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì? I don't get it. And ẹ fi, the list is endless. Well, we have so many of it. Add yours to the list. Ẹ fi titi yín sí àwọn ọ̀rọ̀ tẹ́ bá lè rántí tí wọ́n máa ń lò lẹ́ẹ̀mejì ní èdè Yorùbá. Ẹ fi sínú àwọn èyí tí mo ti sọ sí ibẹ̀ yìí kí ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa. Kí ló dé àwọn àgbààgbà Yorùbá, kí ló dé tí wọ́n ṣe máa ń lo, tó ṣe máa ń pe ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì? A rí jù báyìí lọ lénìí. So today, guys, I'm just curious about why Yoruba people use a word, sometimes they use a word twice, like those words that I've just mentioned. I'm just wondering, why do they have to repeat it, you know? So I want someone to explain to us, please, if you know the reason, because we are all learning. All right, so I'll see you guys again in 2 weeks' time. Please God. Take good care of yourselves and bye for now. Màá tún rí yín ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ tọ́jú ara yín, ó dìgbà.
Ọmọ Yorùbá lèmi o.